Ẹ káàsán o, ẹ̀yin èèyàn mi. Ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ́ta, ẹ kú ojoojúmọ́ mi o, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ẹ̀búrò mi, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀. Ẹ má bínú o, ó dàbí pé ohùn mi á díẹ̀ láti jẹta nítorí àwọn nǹkan tá à ń ṣe ní church, but to God be the glory, I still have the voice. Wọ́n ti fi brother wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, lọ́ọ̀yà Délé Fárótìmí sílẹ̀ o. For death could not hold him captive. Even in the grave, Jesus is Lord. For death could not hold him captive. Even in the grave, Jesus is Lord. Ikú ò mú Ọlọ́run Jésù Olùgbàlà, kò mú mọ́lẹ̀ nínú sàréè. Nígbà tó dijọ́ kẹta, the grave had no choice but to release Jesus. Eh? Afẹ́ Babalọ́lá, ó tán bí ó tán, yọkọlú yọkọlú kò wá tọ́nà. Afẹ́ Babalọ́lá dáràn, ìlú dàrú, ẹ ti dàlúrú, ṣùgbọ́n Ọlọ́run jù yín lọ, òtítọ́ ló máa lékè irọ́. Afẹ́ Babalọ́lá o, ṣé ń gbọ́rọ̀ ẹnu mi? Òtítọ́ ló máa lékè irọ́. Bàbá Afẹ́ Babalọ́lá o, ṣé ń gbóhùn ẹnu wa? Ẹ ti dún kìtàkìtà, ẹ ti dún kabakaba. Bàbá Afẹ́nifẹ́ bí Babalọ́lá, ẹ fẹ́ fìyà ìyà jẹ Délé Rótìmí, Délé Fárótìmí. Ẹ̀yin ò mọ̀ pé ìyà 13, ìyà 25 ń bẹ lọ́wọ́ Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ ní kó lọ san 50 million, kó sọ kẹlẹ̀ ráyè tún gba 40 million ń bẹ̀. Ẹ̀yin àgbà oníkòmọkòtò aláìlójútì, ẹ̀ ń dójútì àwọn ọmọ Yorùbá, ẹ ti ń dójútì wọ ẹ̀yin àgbà òṣì yìí, ẹ̀yin àgbà òfò, àgbà kàsọ́yàn. Ìyẹn pé ẹ̀yin nírú agbára yẹn, olórí burúkú yín, ẹ lè mú Gúnmi. Gúnmi lọ, ó ń bọ̀, ó ń defame the entire Nigeria space. Gbogbo agbára tó wà lórí Nàìjíríà, ọwọ́ Fúlàní ló wà. Kò sí kankan nù yín tó lè arrest wọn. Ẹ̀yin ọmọ àlè yìí tó ti forí yín gbálẹ̀, bàbá Babalọ́lá, níbi tó gbọ́ ọjọ́ orí yín dé, Fúlàní ti forí ẹ̀yin gan gbálẹ̀. Tẹ́ bá rò pé àwa lẹ fẹ́ mú, ìyá ara yín, ẹ̀sìn ara yín lẹ̀ ń ṣe. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, oníkàtìkàtì, kóbokòbo, oníkóborájà. Ẹ mú Délé tó yẹ pé nǹkan kan náà lẹ́jọ́ kà law school tẹ́ lọ ní Délé náà lọ o. I don't care tẹ́ bá ka ti yín London, ṣebí Nàìjíríà rẹ ti fi ń practice. Ṣé òun tẹ́ kọ́ ní law school nìyẹn? Kẹ́ máa lo entrepreneurs power yín, extrajudicial power yín, extrajudicial power yín lórí innocent people. Tí ò bá wà innocent, kí ló dé tó máa lè yín ò gbé lọ sí court, tẹjọ máa dúró, torúkálukú máa present evidence ẹ̀? Bàbá Afẹ́ Babalọ́lá, you are a disgrace. I don't care nǹkan tó máa pè yín. Kán lẹ̀ sán lórí jù bẹ́ẹ̀ lọ, kẹ́ lówó jù bẹ́ẹ̀ lọ, kẹ́ lọ́lá jù bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ ti wọ́ mi. Olúwa ti depo sáṣọ àlàyé tẹ́ ń dà kiri. Ẹ̀yin bàbá àgbà òṣì àgbàyà, ẹ̀yin náà lẹ́gbẹ́ wọn ọmọ Yorùbá débi tá a wà yìí, tẹ́ ń sáyìn jẹkújẹ. Ṣé bí Fúlàní lẹ bribe àwọn jọ́ọ̀jì márùn pẹ̀lú £1.1 million or million dollars náà pè ní? Ẹ ṣírò ẹ, bàbá Afẹ́ Babalọ́lá. Tẹ máa arithmetic yín, ẹ multiply $1.1 million by 1,700, kẹwé tó jẹ́. Ń tẹ fún èèyàn márùn nìyẹn, ń tẹ fi bribe èèyàn márùn nìyẹn, nítorí pé olórí burúkú kò fẹ́ jẹ, ó fẹ́ jẹ governor. Ṣé l'Ádámáwá ni àbí Gombe? Ẹ̀rí pé orí yín ò pé. Ẹ wà láàrin Èkó, Èkó òtùbà kò túṣẹ́. Ẹ wà lẹ́kìtì, kò rọrùn fún wọn. Ẹ súnmọ́ Oǹdó, kò gbádùn.
Fúlàní ṣe gbàsgbòs, ó ti pé ọba, ó ti pa ọba. Fúlàní ti pa ọba lẹ́kìtì, ó ti pa lọ́ńdọ̀, ó ti pa lọ́yọ̀ọ́. Ẹ rí nǹkan kan ṣe sí, ẹ rí wọn mú pọ̀tẹ́ mọ́ bí tí Délé wà. Ẹ kókùn, ẹ kókùn sí lọ́wọ́, ẹ fẹ́ pa á. Tẹ bá pa Délé Rótìmí, bàbá Afẹ́ Babalọ́lá, ẹ wò mí. Tí ikú Délé Rótìmí bá tọwọ́ yín jáde, ẹ gbé, ẹ ti rugi oyin. Àtẹ̀yìn àtàwọn ọmọ yín àtìyàwó yín àti àwọn ọ̀bátan yín, ẹ̀mí máa ṣòfò. N tó bá gbà la máa fi fún. Gbogbo àgbàlagbà tẹ́ dà, ẹ ní làákàyè, ẹ níròrì níbi tí ẹ dé yìí tó yẹ kọ́ lọ́ọ́ máa bá yín sọ̀rọ̀ tó máa mí sí yín. Òṣì, òfò, àdánù lẹ́ ń ṣe. Ẹ máa jẹ bótobòtó nù yà. Ibà yìí tẹ́tí ẹ ṣe lásán yìí, a máa pàdé ní kóòtù o. Kóòtù tẹ́tí ra gbogbo kóòtù yẹn, ká lọ wo bí àwọn olórí burúkú tó ń pera wọn ní lọ́ọ̀yà bíi tiyín wọ́n ṣe fẹ́ sọ ìgbésí ilé ayé wọn nù. Kán dúró sẹ́yìn Délé, kán dúró sẹ́yìn yín, káwo bó ṣe máa jẹ́, káwo bó ṣe máa lọ, káwo tọ́lọ́run fẹ́ sọ, bí Ọlọ́run máa gbè sẹ́yìn alábòsí, ẹ̀yin eléte, ẹ̀yin bàbá òṣì, káwo bí ẹ̀yin lọ́lọ́run máa gbè sí lẹ́yìn. Ó tán bí ó tán, yọkọlú yọkọlú kò á tán bí bàbá Afẹ́ Babalọ́lá mú Délé lọ sí kóòtù, ariwo yarí. Ṣé ní gbogbo òlú tó ń pariwo lẹ́yìn lórí gbogbo owó tòwó tó everybody ń sọ, wọ́n sì tọ́ sí yín lára. Ẹ̀yin tó yẹ kó máa gbé kudos fún níbi tọ́jọ́ orí yín dé, òṣè òṣè àti èpè òun là ń sẹ́ni sínú ilé yín. Àṣẹ Ọlọ́run yìí, ọba tó lágbára ni, ọba lè wí lè ṣe, àlè ṣe lè wí, àríbítí àràbàtà, ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ náà fì, àrí ìró àlà, Ọlọ́run Babalọ́lá. Ṣé wọn kọ́ Ọlọ́run máa ń pè ní Babalọ́lá? Ọlọ́run ò sí lẹ́yìn yìí. Ó ti gba ọlá kó lọ́wọ́ yìí, ó ti gba iyì kó lọ́wọ́ yìí, ó ti gba ògo kó lórí yín. Ẹ̀tẹ́ ló kù tẹ́ máa jẹ, ẹ̀fọ́ tẹ̀tẹ̀ ẹ máa tẹ́, ẹ ti tẹ́ ẹ̀dúbẹ̀. Bàbá Afẹ́nifẹ́ bí ẹ̀yin gbogbo àgbà òṣì Yorùbá tẹ́ ń tà wọ́n ọmọ ojúlówó ọmọ yín, ẹ tì wá sẹ́yìn odi. Ẹ̀yìn odi ní ẹ ti fi ká máa ṣe oríire. Oríire tẹ́yìn fẹ́ ṣe nílùú Nàìjíríà yẹn, tẹ́ ní Fúlàní ní fẹ́ bá ṣe ẹ̀fẹ́ kóńdé ẹ̀, orí burúkú ló máa gbẹ̀yìn yín. Òṣè àti ìyà òun ló máa gbẹ̀yìn yín ní Nàìjíríà yẹn. Gbogbo yín tẹ́ jókòó, tẹ́ jókòó ti Fúlàní lọ́rùn, tẹ́ ní wọ́n ṣe ń ṣe gbàsgbòs fáwọn ọmọ Yorùbá ló dáa, àlọ́bì kankan. Restructuring lẹ́fẹ́, regional lẹ́fẹ́, tẹ́lẹ̀ mọ̀ pé ẹ ti ṣe regional rí, kò já sí nǹkan kan. Àwọn àmì yìí, Fúlàní yìí wọ́n tún padà gbé. Bàbá Afẹ́ Babalọ́lá bẹ ṣe kàwé tó, Constitution 1999, either as amended or as abrogated or whatever, ṣó bára àlú, ó bára àlú lọ? Ṣó mú dùnú wá fún yín? 68 exclusives, 68 exclusives ló wà nínú constitution tẹ́ ẹ lè fọwọ́ kàn pẹ̀lú gbogbo bẹ́ẹ̀ ṣe ní tinkan calibre níyín, tẹ̀fí ní legendary níyín. Kí wá ní kí ni fáàrí yín pé ẹ san lórí? Wọn lọ gbé senior advocate. Advocate do you what? Bribing and bribing and stealing. Ẹ ń fọwọ́ mẹ́wàá wá jẹun bí ọmọ tí ò jẹun rí. Ẹ fi gbogbo ilé ayé kọ́rọ̀ jọ, ẹ rò pé ilẹ̀ máa jẹ́. You dey play. Bàbá Afẹ́ Babalọ́lá, you dey play. Èyí oníkòmọkòtọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ìyá yín, Ọlọ́run kò tí ì package ẹ̀ tán. Ó ń window dress ẹ̀ fún yín náà, tó bá máa sọ̀kalẹ̀ lé yín lórí, ọ̀run àwọ̀ yìí. Ẹ̀yin bàbá òṣì, ẹ̀yin wèrè Yorùbá yòókù tó kù tẹ́ńtẹ́lẹ̀ bàbá Afẹ́ Babalọ́lá, ṣojú yín ti já. Kó lọ san 50 million. Mi ò lè bá yín wí nígbà tó pé one point something million lè fi ń bribe. Ìbá yìí tí Délé tó tún fẹ́ kó jọ through ọgbọ́n orí tó fi kọ̀wé ẹ̀, tó jẹ́ pé òtítọ́ àti òdodo la máa bá ń bẹ̀. Ẹ fẹ́ gbowó yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin bàbá oní kò mọ́ kò tó, bàbá ó lè Ó lè níyìn bàbá Afẹ́nifẹ́ bí kò sọ́lá kankan, ọlá kankan ò sínú yín, ó lè níyìn, ó lè. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, òun nìyẹn o. Wọ́n ti bá wa fi délé sílẹ̀ o. Àwọn bàbá mukun mẹ́kọ afọ́fúngbẹ́mu, àwọn bàbá òṣìkà, ìka yín máa kà yín o. Ẹ má rò pé gbogbo ohun tẹ́ ń ṣe àṣegbé àṣepamọ́ ló wà. Tọ́lọ́run bá ṣetán láti na idà sí yín, ẹ gbà lójú dọ́sìn, ẹ gbà idà yẹn lójú dọ́sìn. Ẹ̀yin bàbá àrànù yìí, ẹ̀yin ọmọ Yorùbá gidi, ṣé ti gbọ́ nǹkan tó ní bàbá Buhari nọ̀nẹ́ntìtì, bàbá Fúlàní, bàbá màálù? Torí bàbá Buhari gan ó prefer màálù ju ẹ̀yin ọmọ Yorùbá lọ, torí yín ò pé gbogbo yín lẹ̀ ń pariwo Buhari ló máa ṣe. Ó ṣe o, ó jẹ́ yín ní bàbá láyà, ó ṣe ẹ níbi tó gbé yín dé ni ó gbé yín débẹ̀ tẹ́ ń pariwo. Ṣùgbọ́n gbà tá a sọ ẹnìkan mórí wa, Buhari ló máa ṣe, ó ṣe tó tún gbé fún jaga nonsense. Buhari ti fa epo gáàsì yín single handedly náà ló sign tó bá wọn ṣe contract gáàsì tó ń lọ láti Òkìtìpupa. Buhari ti fà á lọ títí títí, ó ti fà á lọ sí Yúróòpù. Wọ́n máa jẹ yín kegun, wọ́n ṣe fẹ́ jẹ wá kegun nìyẹn o. Torí tí bá ní tó máa jẹ yín, ọmọ Yorùbá lèmi náà o. Àwọn dúkìá wa tí Ọlọ́run gbélé wa lọ́wọ́ láti Òkìtìpupa, wọ́n ti fà á. Buhari ti sáàyẹn, ó máa sọ Yorùbá, ó fẹ́ sọ di ẹdun arinlẹ̀ bó tá à ní gbà fún. Bó bá ń bí ní kàṣà ìbí ni, ẹ̀jẹ̀ wa máa bẹ̀rẹ̀ sí ní bí omi ara ọmọ Yorùbá, ó máa bẹ̀rẹ̀ sí ní bí gbogbo àwọn Fúlàní àtàwọn Yorùbá ajẹgúdújẹrá, àwọn ọ̀jẹ̀lú. Mo mọ̀ pé gbogbo ẹ̀yin Yorùbá tẹ wà ní House of Rep àti Senate, kò sórúkọ méjì fún yín, pọ́nbélé ọmọ àlè ló yẹ kó máa pè yín, torí ẹ ní voice ẹ lè lò. Ẹ̀rù ń bà yín, ẹ sì fẹ́ jẹ nídìí mọ̀dàrú tó gbé yín lé lọ́wọ́, tó gbé lé yín lọ́wọ́. Ẹ mọ̀ pé yín kọ́ lẹ wọlé, bọ̀tẹ́ ti rí gàrà yín síbẹ̀, ẹ rí gàrà yín sórí oyè tí kò tọ́ sí yín, ibẹ̀ náà lẹ máa kú sí. Tẹ bá jáde, ìyà náà lẹ tún máa jẹ. So ẹ máa ṣe tó wù yín. Ẹni ọmọ Yorùbá gidi, gbogbo dúkìá Yorùbá òun náà kó lọ one by one. Tọ́wọ́n bá kó lọ sí Sahel Desert wọn, wọ́n kó lọ fáwọn òyìnbó, àwọn òyìnbó tó ń dè wá mọ́lẹ̀ in the last 110 years, tán láwọn ṣe amalgamation, tí amalgamation end ní year 2014, tán tó kù kọ́ lọ́rùn wa. Tẹ̀yìn ọmọ àlè Yorùbá tá tí wọ́n sọ fún pa fẹ́ lọ, ẹlẹ́ẹ̀ lọ, ẹ má lọ o. Èmi ò bẹ̀yìn pé kẹ́ lọ, ṣùgbọ́n àìlọ yín, orí ìṣẹ́ àtòṣì yẹn lè máa kú sí. Ó lè jẹ́ Fúlàní tẹ́ fẹ́ bá lọ gan, àwọn ọlọ́mọ arẹ́yìn yín, wọ́n á gbé orí yín bọ́lẹ̀. Kò pẹ́ Fúlàní kẹtó sọ Jack Robinson á fa ikọ̀ yọ, á bẹ́ orí yín bọ́lẹ̀. Mo ti rí wọn bọ́n ṣe ń bẹ́ orí àwọn ọmọ Yorùbá, wọ́n máa dùbúlẹ̀, wọ́n máa gé wọn bí ẹran, wọ́n á bẹ́ yín, wọ́n á fi yín ṣe súyà súyà, pepper soup. Gbogbo yín tẹ́ni ká má lọ, Fúlàní ló máa tún àṣírí ayé yín, wọ́n á ṣe ayé yín légbodò. Ẹ jókòó pé èèyàn kan máa bẹ̀ yín pé kẹ́ jẹ́ ká lọ, irọ́ ni, kò sẹ́ni tó máa bẹ̀ yín. Omi ara yín á máa gbóná ọmọ yín lára, ẹ̀jẹ̀ yín á máa ru títí Fúlàní máa fi rí the end yín. Èmi ò kí ń bẹ̀ yín kókó kọjá. Mo ti bẹ̀, mo ti ké, mo ti sọ, mo ti ṣàlàyé. This time is do your worst, do your worst. Ẹ̀yin tó yẹ ká máa kọrin fún, lílọ lílọ ló ń gbẹ̀yìn bọ̀ ìbọ̀ yìí o, lílọ lílọ ló máa gbẹ̀yìn yín o. Yọkùlù yọkọlù yín kọ́ kò wá tán bí Ẹ fẹ́ kán mú Délé Rótìmí, ẹ fẹ́ kán mú Délé Fárótìmí, ẹ mú ṣe ẹ jùlẹ̀. Àwọn tó gbé Jésù níjọ́ kínní tó sọ sínú kòtò, kòtò gbé jáde padà látàjọ́ mẹ́ta. Torí náà ẹ máa ṣe ohun tó wù yín. Bàbá Ọbásanjọ́, ọwọ́ ẹ̀yin ò lè mọ́ rárá láyéláyé, táláyé máa fi parẹ́. Ọwọ́ yín ò mọ́. Bẹ́ẹ̀ náà ṣe ń ra justice here and there nìyẹn. Wọ́n lẹ́yìn àti David Duke, Donald Duke ní Mobasi, wọ́n ní ẹ̀yìn àti Kwankwaso. Ọlọ́wọ́n bàbá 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 Ọbásanjọ́, ayé yín ti bàjẹ́. Ẹ̀yin àti Kwankwaso, ẹ̀yin àti Donald Duke, olódo ti bí Donald Duke ó pass, ó fail. Ẹ̀yin olórí burúkú yìí náà lè máa ń jókòó sí Nàìjíríà, lè máa lè fẹ́ ṣe this, ẹ fẹ́ ṣe that. Ṣé wọ́n lé wọ́n lábùú ni? Nígbà tó pass, tó fail, wọ́n lé ẹ jáde. Ọmọ olówó ọ̀ràn, bàbá ẹ̀ tún lọ ra yunifásitì fún ẹ nílọrin. Donald Duke, orí ẹ ti sán wọ́n yín, kò sí nǹkan kan lágbárí ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, so o ò lè rórí dáadáa. Bàbá OBJ, olódo lẹ́yìn náà, olódo nìyí. Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́, ọmọ òye jẹkùẹ, olódo rabata. Gbogbo àwọn ọmọ tó pójú, àwọn tó sọ lágbárí, tó ọpọlọ ń bẹ lórí wọn, gbogbo wọn lè fẹ́ máa fà wàhálà bí akàn. Ẹ máa tẹ́. Ẹ̀yin náà ti lọ pé 70, tẹ́ ẹ bá tẹ́tí pé 70, 90, ẹ 100. Ṣé bẹ́ẹ̀ fẹ́ páláyé ni? Ẹ máa páláyé, ojú yín máa rí bí. Bàbá Ọbásanjọ́, èmi ni mo sọ bẹ́ẹ̀. Ṣe ní bàbá Awólọ́wọ̀, ó ṣe pápápá, ó ṣe ohun tó máa ṣe, ó lọ tẹ̀lé lẹ́nìí after 37 years of death. A ṣe rántí wọn sí dáadáa. Bàbá Ọbásanjọ́, ọjọ́ tẹ bá ti kú níjọ́ náà lè pe màtí màmá tẹ̀lé yín, àtúbọ̀tún yín kò lè ṣoríire mọ́. Ẹ̀yin ń pàdé pọ̀ pẹ̀lú Kwankwaso, ẹ̀ ń pàdé pọ̀ pẹ̀lú Donald Duke, so that a nílè ráyè lọ. Mo ti pàrokò fún yín tipẹ́tipẹ́. Ìtàkùn tó ní kéni máa ròdò, òun lọ̀rọ̀ gbogbo yín. Tóun tó ní ló ń lọ. Gbogbo yín la máa wọ́ turuturuturuturuturu, àáwọ̀ yín tá a máa fi jù yín sínú omi òkun pupa, bọ́lọ́run ṣe ju Fẹ́rò sínú omi òkun pupa. Ẹ̀yin àti bàbá Afẹ́nifẹ́re, Babalọ́lá, ẹjọ́ yẹn pọ̀. Tẹ́ bá lè kóra yín jọ gan pọ̀, kẹwàá àwọn supporters yín kan tó 180,000, 180,000. Ìjọ kan ní áńgẹ́lì Ọlọ́run ó máa switch off gbogbo yín, toró ti ṣẹlẹ̀ rí. Torí náà mo ṣe sọ yẹn, 185,000 ní áńgẹ́lì Ọlọ́run ló wèsì níjọ́ kan. Áńgẹ́lì Ọlọ́run ó wèsì 185,000 people tọ́jọ́ lórí burúkú bíi tiyín tó wèsì ẹ̀. Sodom and Gomorrah wà ní Israeli, ẹ lọ wò bó ṣe rí, ó jóná bíi gúgúrú ni, kò sí nǹkan kan tó wù ú bẹ́ẹ̀. Bàbá Ọbásanjọ́, Kwankwaso ni, Donald Trump ni, àbí Donald Duke ni, bàbá Afẹ́ Babalọ́lá ni, ẹ lọ kóra yín jọ. Ó wà nínú Bíbélì, ó ní surely, Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run mọ̀ pé máa kóra yín jọ. Ó ní surely they will gather together, but those who gathered against àwọn ọmọ Ọlọ́run, àwọn ọmọ tẹ kàkún pé àlẹ́jẹ̀ lọ́rùn, tẹ̀rọ pómi ló ń jáde nínú veins wa, Ọlọ́run ní you will die for our sake. Ọlọ́run ló kò sọ pé ẹ̀ ní gather, ó lẹ́ máa gather. Ó ní ṣùgbọ́n tẹ bá gather nítorí àwọn ọmọ tiẹ̀ tá à ń ṣe ti òun, ó ní you will die for our sake. Ẹ̀yin ò ẹ̀yin ṣẹ́yìn ò ṣebí Kìrìsìtẹ́nì lẹ́pẹ́rẹ́ yín, bàbá Afẹ́ Babalọ́lá, Tẹ́ ẹ bá lè jẹ́ Christian, ẹnì kan yà yín Bíbélì. Ẹ lọ sí Àìsáyà orí 43, ẹsẹ̀ kẹ́ni, ẹsẹ̀ kẹta àti kẹrin, kẹgbọ́n nǹkan tó lọ́hùn sọ. Ó lóun á fi àwọn èèyàn, òun á fi rọ́pò wa. Ẹ̀yin tẹ́ fẹ́ pa wá, Ọlọ́run á mú yín, á dùnbù yín. Ẹ wá láti Egypt ni o, ẹ wá láti Èkìtì ni o, ẹ wá láti Abẹ́òkúta ni o, ẹ wá láti Kánò ni o, ibikíbi tó bá ti wù yín tẹ wá, tẹ gádà jọ nítorí àwọn ọmọ Ọlọ́run. Ọlọ́run ló máa waste yín ni o. You be a waste. Bọ́lọ́run ṣe waste Sodom and Gomorrah, bẹ́ẹ̀ lọ́run ṣe máa waste gbogbo yín. Ẹ̀yin ọmọ Yorùbá òdodo, ẹ má lajú sílẹ̀ káwọn bàbá òṣì yìí kàn fi gbogbo dúkìá wa kàn máa ṣe ṣàlàṣọlò, kàn máa kó jọ, ń kówó jọ bẹ́ẹ̀ tó ń kó pátá jọ. Àwọn bàbá òṣì, àwọn bàbá àyà, ẹ jẹ ẹjọ́ yẹn tẹ́ ẹ fẹ́ kán dá, a máa gbọ́ ní kóòtù. Ẹ nìṣó, gbogbo legal luminary yín, ẹ wá lọ lò ń court in a sane way, in a judicious way, in a mannerful way, according to procedure and protocol. Ẹ nìṣó, bàbá Afẹ́ Babalọ́lá, kẹ́kẹ́ wọn emèrè àti ewele àti wèrè yín tó fẹ́ support yẹn, kó wọn nìṣó ń court, kẹ́ wá lọ wo bọ́lọ̀ ń ṣe fẹ́ dájọ́. Ṣé ti rò pé ẹ̀yin náà máa dájọ́? Ẹ ti rò pé ẹ̀yin náà máa gbé adélé lórí? Adé yín sìn ó ti dẹ̀gún. Ẹ̀gún lẹ gbé sórí bàbá Afẹ́ Babalọ́lá. Ẹ̀gún, ẹkún àtòṣì ló máa follow yín nínú ìtẹ́mbàbọ̀ yìí. Ṣé ẹ ti rò pé délé ò ní jáde? Ẹ rò pé bẹ́ẹ̀ ló máa kú sí? You dey play. Bàbá Afẹ́ Babalọ́lá, ẹ ti rò pé ẹ ti mú mọ́lẹ̀ pé bébí abẹ ló máa lẹ́fẹ̀ẹ́ parí ayé ẹ̀ sí. Ẹ mọṣẹ́ Ọlọ́run. Ẹ ti gbé délé níbi tí ó fẹ́ lọ. Ẹ ti fún ní fame, not only in Nigeria, all over the world. Náà ti gbọ́ Délé, lọ́ọ̀yà Délé Fárótìmí. Orúkọ yín tó ti wá gbá, Ọlọ́run àfi kò ń ṣèrẹ́sà lọ́lọ́run máa fi porúkọ yín rẹ o. Black marker. Black marker, irreversible marker. Ọlọ́run àfi block orúkọ yín out from among àwọn ọmọ ẹ̀, torí ẹ̀ kì í ṣe ọmọ Ọlọ́run, ẹ̀ rẹ̀ kì í ṣe bàbá gidi, bàbá jàtijàti nìyí, bàbá rédèrèdè nìyí. Mi ìgbèjà Délé, tẹ́ bá lè ṣe fún Délé, àìmọye ẹgbẹgbẹ̀rún tẹ́ ti wó mọ́lẹ̀, bọ́lọ́run dẹ̀ ṣe máa wo yín mọ́lẹ̀ nìyẹn. Bàbá Tinubu, bàbá Bọ̀nà, ẹ̀yin á máa dára tó wù yín o. Mo ti sọ fún yín, Ọlọ́run fẹ́ lò yín lórí àpèrè tẹ́wà ni. Ó kàn yín, kò kàn yín, ẹ ti débẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá débẹ̀, tẹ́ níbi náà lè fẹ́ máa ṣe ìkà ni, ẹ fẹ́ máa náwó wá nàkúnà, ẹ̀yin náà fẹ́ gbẹ́sẹ̀, ẹ fẹ́ gbélé wa lọ́rùn. Ọlọ́pàá kìíní tó pa Floyd, ṣẹmọye tó san? $27 million. So for èèyàn kọ̀ọ̀kan tẹ̀ ń pa, ó worth 27 million. So ẹ máa pa wá bẹ́ẹ̀ ṣe máa ń rún ìgbésí ilé ayé yín àtàwọn ọmọ yín àtàtúbọ̀tún yín, òun lè ń bá bọ̀. Ẹ máa dára kára tó wù yín. Èmi ò bẹ̀ yín mọ́ o. Ṣé mo bàbá Tinubu, mo ti bẹ̀ yín gbà kan kẹjọ, ẹ bá wa ṣe, ẹ má ṣe é, ẹ má ṣe é. Tọ́lọ̀ ń bá ní kẹ́ ṣe tẹ́lẹ̀ ẹ̀ ní ṣe. Ẹ wojú mi dáadáa, bàbá Tinubu, òkúta, òkúta, stone, Ọlọ́run á fi rọ́pò yín, torí Ọlọ́run á fohùn sí òkúta, á fi agbára sí òkúta, á sọ òkúta di èèyàn, á ṣe nǹkan tó fẹ́. Ọlọ́run á fòkúta rọ́pò yín. Bọ̀tẹ̀mí ọmọ mi Àmọ̀kẹ́, ọmọ jáde àti ìbísọ̀mí, èèyàn kan kò ní fi òkúta rọ́pò mi. Gbogbo ohun tọ́lọ́run bá ní kí n ṣe ní kí n ṣe. Gbogbo ẹni máa ṣe tí mi ò dẹ̀ níbẹ̀rù kankan nù yín. Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ ní lágbára láti ṣe ju pé kẹ́ pààyàn náà lọ? So what?
Tẹ bá wá pààyàn yẹn mí ìpele ayé end ni. Ṣé bẹ́ẹ̀ èèyàn èèyàn ìpele pa ẹ̀yin mọ̀kú tó máa pa yín ni. Ẹ máa gbàdúrà kẹ́ kú síbi ẹrù yín, kó má jẹ́ pé ẹ máa wọ mi lọ ànírí yín, àbẹ́ ẹ máa jóná bí gúgúrú, ẹ máa jóná bí gúgúrú tẹ́nibọ́dì òní kò ní rórí yín, àbẹ̀tàṣe tó máa rẹ́sẹ̀ yín, orí yín gan á ti jóná. Ẹ máa jóná bí gúgúrú tí kankan dẹ̀ ní ṣẹlẹ̀. Ẹ máa ń ṣe kàǹtàkàǹtà sáwọn wo? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Gbogbo tó bá wùn yín. Bàbá OBJ àti mọ̀pá alábòsí nìyẹn, alábọ̀dé nìyẹn from time immemorial. Ẹ ní integrity, ẹ ní probity, ẹ ní accountability, ẹ dẹ̀ ní godliness, ẹ nípayà Ọlọ́run. Bàbá Ọbásanjọ́, apànìyàn nìyí. Ẹ ti pa a whole slew of Nigerians ní city kan, mi ò rántí city náà. Kí lẹ̀ lè ṣe? Kò síbi tí ẹ lè dán lára wò, ṣùgbọ́n ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ fún wa lómi ọdún 8, ẹ tún títí àdúgbò yín gan ṣe lọ́tà. Ẹ kọ́ mansion, ẹ kọ́ gbogbo ẹ̀ síbẹ̀. Ẹ rí i pé aláìní tìjú ni yín. Títí tó délé yín kò ṣeé gbà kọjá, bó tẹ́ ń kọ́ mansion síbẹ̀. Ẹ̀ ń gbé limousine yín, ẹ̀ ń gbé Cadillac yín sórí títì tó ń gba tẹ́tẹ́, tó ń gbẹ̀mí, tó ń gba mọ́tò. Shame, big shame on all of you. Bàbá Fẹ́ Babalọ́lá yìí ń kọ́. Èkìtì is the poorest state in Yorùbá land. Kí lẹ ṣe pẹ̀lú billions and millions yín? Òtútù fẹ́ tó owó yóò wúlò, owó yóò wúlò. Bàbá Fẹ́ Babalọ́lá, bàbá oníkòmọkòtọ́, agbé fún gbému, afọ́fúngbẹ́mu, àgbà òṣìkà kò tán di yín. Délé ti jáde, kò sí àti rẹni tó di okùn mọ́ omi lọ́rùn. Ṣètì rẹni tó di okùn mọ́ omi lọ́rùn tó wà ń fà ẹ kéré sí nọ́mbà Délé. Òtítọ́, òtítọ́ ló máa lékè irọ́. Bí rọ́bà lọ lógún ọdún o, òtítọ́ bá lẹ́sẹ̀kẹsẹ̀ o. Òtítọ́ ló máa lékè irọ́. Afẹ́ Babalọ́lá o, òtítọ́ ti jáde sírọ́ yín o. Òtítọ́ ló máa lékè irọ́. Afẹ́ Babalọ́lá o, ẹ lọ yíwà padà o. Délé ti jáde, ẹ lè dé mọ́kòtò. Gbogbo agbára tẹ bá ní, ẹ lọ sá. Olúwa ti pàrokò fún yín. Isaiah 54 verse 8 or 13, ẹ lọ kà láti verse 8 dé 13. Ọlọ́run ní surely they will gather evil people like Baba Afẹ́ Babalọ́lá, OBJ, Kwankwaso ni, Donald Duke ni, àtẹ̀yìn wèrè tó kù. Ọlọ́run lè máa gather, but gbogbo ẹ̀yin tẹ́ bá gather nítorí àwọn ọmọ ògidì, ọmọ Ọlọ́run, ọmọ Yorùbá òdodo, Ọlọ́run ní òun máa wé sí yín ni o. Ó lẹ̀ sọ̀rọ̀, kò ní múlẹ̀, kò ní ṣe. Ẹ lọ pọ̀fọ̀ yín, kẹ́ pògèdè yín. Ọlọ́run ní nothing kò ní ṣẹlẹ̀. Ó tútù fẹ́ tẹ̀ ní. Táwọn bá pe ọ̀rọ̀ Ọlọ́run sí yín, á jẹ́ bẹ́ẹ̀, nítorí òtítọ́ ni ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ní kíni? Káwa má ṣe bẹ̀rù, káwa má ṣe fòyà. Òun ni Ọlọ́run wa, òun á ràn wá lọ́wọ́ pẹ̀lú ọwọ́ ọ̀tún agbára ẹ̀. Ọlọ́run òun ló ń gbèjà Délé Fárótìmí, kì í ṣàwà o. Ẹ dẹ̀ máa tẹ́ ni o, ẹ máa tẹ́ ni o. Bàbá Afẹ́nifẹ́ bíi Babalọ́lá, ẹ ti ń tẹ́ o. Torí náà, ẹ̀kẹ́ lọ tọwọ́ ọmọ yín báṣọ o. Àyè wà láti tọmọlúàbí yín ṣe. Ẹ ṣeun tó dáa.
Ẹ fòtítọ́ bá wa lò. Ẹ jáwọ́ nú àpọ̀n tí ò yọ nítorí ẹ̀yìn ọ̀la o. Ẹ jáwọ́, bàbá Afẹ́ Babalọ́lá, ẹ lọ jáwọ́ nú àpọ̀n tí ò yọ. Ẹ lọ gbómi lákaná, ẹ fi Délé lẹ̀. Délé kọ́ ni problem yìí. Àwọn Boko Haram, ISWAP, àwọn Matawalle, defence minister yín tẹ́ gbé síbẹ̀ tó ń pínwó pẹ̀lú Boko Haram, ẹ rí nǹkan kan ṣe sí i. Àlójó ni yín sẹ́, ojú àgbàlagbà bọ̀tẹ́ mọ láti máa ṣe kẹ́ máa dún mọ̀rún mọ̀rún mọ́ Délé. Délé lẹ́ ń dún mọ̀rún mọ́ tí Gumi wà ń bẹ̀. Yahaya Bello kó 80 billion, ẹ ṣe gba case yẹn kan lẹ́yìn lè máa bá wọn try ẹ̀. Tẹ́ mọ bẹ́ẹ̀ ṣe máa gbọ́wọ́ 80 billion yẹn pé àwọn fún yín 40 million bẹ́ẹ̀. Ẹ̀yin bàbá oníkùmọ̀kòtò, ẹ máa rí ìbínú Ọlọ́run. I'm telling you, ẹ máa rí ìbínú Ọlọ́run. Bàbá Afẹ́ Babalọ́lá. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ìbátan mi, ẹ̀yin ìyá mi, ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ṣe rí mọ́kùmọ̀kùn bí àwọn Yorùbá wa wọ́n ṣe ń ba ayé jẹ́. Wọ́n rí gbogbo bí Fúlàní ṣe ń ṣe, wọ́n sì ní ká jókòó tí wọ́n lọ́rùn. Wọ́n fẹ́ kí Fúlàní kó pa ìgbésí ayé àwọn ọmọ wọn rẹ́ láì kí ń ṣàwá. Wọ́n fẹ́ bá Fúlàní lò nítorí owó tí Fúlàní ń gbélé wọn lọ́wọ́. Bàbá Afẹ́ Babalọ́lá lọ́ọ̀yà ni o, kò rí Gúnmi kó mu o, kò dájọ́ fún Bódèjọ́ o, Màtàwálè kò mú o, àwọn ISWAP wà ń bẹ̀, kò lé wọn o. Délé tó ń sọ òtítọ́, òtítọ́ máa ń korò ni, ṣùgbọ́n tẹ bá rọ́jú jẹ́, tó bá dénú yín á dùn. Ẹ̀kọ́ bàbá Afẹ́ Babalọ́lá, ẹ̀kọ́ ẹ̀fẹ́ jẹ́ ẹ̀, ìbànújẹ́ náà ló máa gbẹ̀yìn yín. Ẹ mọ Yorùbá gidi, àwọn bàbá tó tà wá rèé o, àwọn rèé o, àwọn bàbá Adébánjọ, àwọn ọmọ àlè Yorùbá, wọ́n ti jà pàbọ̀dì. Àwọn Ògúnwùsì, Ẹnìtàn Jájá the second tó ń cock and dive lọ́dọ̀ bàbá apànìyàn, ó yẹ kójú tì. Ògúnwùsì Ẹnìtàn Jájá, the oracle of Yorùbá land, Ògbórí Adé lọ sí contaminated place lọ́dọ̀ bàbá Buhari tó ti pa àwọn ọmọ ojúlówó. Ṣọwọ́ náà lẹ́ ń wá débẹ̀ yẹn. Wọ́n ní à ń lọ, à ń wówó lọ, àpàdé yìí lọ́nà. Ṣebí tẹ bá rówó yìí lẹ́ máa fi rà. Èló wá ní owó tẹ̀yìn fẹ́ rí tẹ fẹ́ fi ra iyì nísìn nígbà tẹ ti tójú ọlá yìí, tẹ ti bọ́, ẹ ti kí bàtà bọ́nú ẹrọ̀fọ̀? Ògúnwùsì, ẹ gbé wá níyì o, ọ̀tá Yorùbá lẹ́yìn náà, mo ta tó yín tì, ẹ jókòó síbẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, èyí tí mo tún rí sọ lẹ́ni nìyẹn o, tọ́lọ́run fún mi sọ, Ọlọ́run tún fún mi lóhùn. Ohùn yìí á láti jẹta, ṣùgbọ́n Ọlọ́run ó tún gbóhùn yẹn jáde torí pé kí ni, wọn kì í dé ohùn mọ́ agogo lẹ́nu. Àkókò máa máa dún ni, máa máa dún. So mo dúpẹ́ fún Ọlọ́run, mo dúpẹ́ fún yín pé mo ń rí yín bá. Olúwa dì wá mú, àní ṣubú dànù. Ó dìgbà kan náà, ẹ ṣé o ẹ̀yin èèyàn mi, bye bye.